Kalẹ̀ àkùṣe látòrọ̀ ìdìmọ̀ ayọ̀dẹ̀ gbìyànjú aládé ìròyìn àṣálẹ́ tó sójú òyìn láti lè ṣe NTA Ìjẹ̀bú Òde. Ayọ̀mídé Gòkànbí orúkọ oníròyìn ẹgbọ́ròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Àwọn ọ́físà tó ju 240 ni wọ́n ti kẹ́kọ̀ọ́ jáde kúrò ní ilé ẹ̀kọ́ ìṣàkóso ààbò ti ààbò ara ẹni làbòlú ní ìlú Abẹ́òkúta lẹ́yìn tí wọ́n ti parí ìdánilẹ́kọ̀ọ́ nípa ohun ìjà àti ìdánilẹ́kọ̀ọ́ ààbò fún àwọn ènìyàn pàtàkì. Àwọn ọ́físà náà ní ìrètí wà pé wọn yóò ṣiṣẹ́ wọn bí iṣẹ́ pẹ̀lú ìwà ọmọlúàbí tí wọ́n ṣe ń dojúkọ ìṣòro ààbò tó ń kojú orílẹ̀-èdè Nàìjíríà. Lukman Adéfẹ́sọ̀ ló jábọ̀ ìròyìn. Wọ́n ti ṣe ìfilọ́lẹ̀ ẹgbẹ́ àwọn onímọ̀ mùsùlùmí àgbà àti ẹgbẹ́ àwọn ilé-ìwé Arabic àti Islam ní Ìjẹ̀bú-Òde pẹ̀lú àfojúsùn láti gbé ìmọ̀ ẹ̀kọ́ Islam ga, láti mú ìwà ọmọlúàbí pọ̀ sí àti ìdàgbàsókè nínú ẹ̀sìn láàrin àwọn mùsùlùmí. Kọmíṣánná fún ètò ẹ̀kọ́, ìmọ̀ sáyẹ́ǹsì àti ìmọ̀ ẹ̀rọ ní ìpínlẹ̀ Ògùn, Ọ̀jọ̀gbọ́n Àbáyọ̀mí Arẹ́gbábù, ṣe àtẹnumọ́ ìdí pàtàkì ìfọwọ́sowọ́pọ̀ láàrin àwọn onímọ̀ àti iléèwé kí ìtànkálẹ̀ ẹ̀kọ́ Islam lè lágbára sí i. Blessing Adéwìyí bá wọn péjúpésẹ̀ sí gbọ̀ngàn mọ́sálásí Ìjẹ̀bú-Òde níbi tí ayẹyẹ náà ti wáyé, ó sì jábọ̀ ròyìn ẹgbẹ́ ròyìn náà síwájú sí i.
Ti ìlú Ìjẹ̀bú Òde kún fọ́fọ́ bí àwọn olórí ẹ̀sìn Islam, àwọn àlùfáà, ìmáàmù àti àwọn akẹ́kọ̀ọ́ èdè Lárúbáwá ṣe péjọpọ̀ láti tòsí àti ọ̀nà jíjìn láti jẹ́rìí sí ìfilọ́lẹ̀ àwọn ẹgbẹ́ onímọ̀ nínú Islam àti ilé ẹ̀kọ́ Arabic. Nínú ọ̀rọ̀ ìkíni káàbọ̀ rẹ̀, ààrẹ ẹgbẹ́ àwọn ìmáàmù àti àlùfáà ní ilẹ̀ Ìjẹ̀bú, Sheikh Muftaudeen Ayanbádéjọ, ní ẹni tí wọ́n ṣojú fún, dúpẹ́ lọ́wọ́ Allah fún ẹ̀bùn ẹ̀mí àti fún ọgbọ́n, òye àti àǹfààní láti péjọpọ̀ pẹ̀lú ìmọ̀ àti ìtànkálẹ̀ ẹ̀sìn Mùsùlùmí. Nígbà tó ń tún kí àwọn àlejò pàtàkì àti àwọn olórí ẹ̀sìn Mùsùlùmí ti Ìjẹ̀bú Òde, ó tẹnumọ́ pé ìdásílẹ̀ ẹgbẹ́ àwọn onímọ̀ nínú Islam àti ìfilọ́lẹ̀ ilé ẹ̀kọ́ Arabic jẹ́ ìgbésẹ̀ pàtàkì tí yóò mú ìmúgbòòrò bá kíkọ́ àti mímọ̀ ẹ̀sìn Islam. Nígbà tó ń sọ̀rọ̀ níbi ètò náà, Kọmíṣánná fún Ìmọ̀ Ẹ̀kọ́ àti Ìmọ̀ Ẹ̀rọ ní ìpínlẹ̀ Ògùn, Ọ̀jọ̀gbọ́n Mukhtar Arigbabu, gbóríyìn fún àwọn tó fi àjọ náà lọ́lẹ̀, ó sì gbà wọ́n níyànjú láti lo ìkànnì ayélujára fún kíkọ́ ẹ̀kọ́ Islam àti láti jẹ́ kí ìṣọ̀kan, àlàáfíà àti ìdàgbàsókè wà láàárín àwọn Mùsùlùmí.
Nǹkan tó ń rọra bẹ̀rẹ̀ yìí sìn táwọn bàbá dẹ̀ bá wọn fọwọ́ sí i, tó bá ń ṣe é lọ, á wá máa já sí pé àwọn tó fẹ́ lọ lọ́pọ̀ àwọn fẹ́ ṣe Islamic studies, àwọn kan tiẹ̀ rí ọjọ́ iwájú kan tó yẹ pé ó dán mọ́rán torí pé tó wà, torí pé tó bá wà náà sí tó bá yá, á tún ya ọ̀nà iṣẹ́ sílẹ̀ fáwọn èèyàn kan, á tún ya ọ̀nà opportunities fáwọn èèyàn kan.
Àwọn ìmáàmù míì náà sọ̀rọ̀ nípa pàtàkì àjọ náà, wọ́n sì ṣàlàyé pé ìdásílẹ̀ rẹ̀ yóò ní ipa rere nínú ìmọ̀ ẹ̀sìn Islam àti nínú ayé àwọn ìran tó ń bọ̀.
Nǹkan tá a ti ń retí látẹ̀yìnwá ni ó dẹ̀ dá, ó dúró dáadáa, ó fẹsẹ̀ múlẹ̀, ọjọ́ iwájú ó máa dáa fún nǹkan tó ń ṣe. Àṣerú ẹ̀ rí o, alákọ̀ọ́kọ́ ni.
Àwọn ọ̀la ẹ̀sìn àárí wọn kọ́ níbi àwọn ìwàkuwà àbí ìṣekúṣe, torí pé gbogbo ilé kéwú tó wà nílẹ̀ Ìjẹ̀bú a fẹ́ wà ní under umbrella kan náà, tá a máa máa lo syllabus kan náà.
Ètò oríire ni tó sì kọra rẹ̀ sílẹ̀ gẹ́gẹ́ bí ìtàn tí ó sì máa lọ títí tí ò ní parẹ́.
Lára àwọn tó tún ṣẹlẹ̀ níbi ètò náà ni ìfilọ́lẹ̀ ìwé ìròyìn tuntun ní èdè Lárúbáwá láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde. Blessing Adéwuyì ló ṣàtúpalẹ̀ ìròyìn.
Àwọn ìlànà àti àṣà ìbílẹ̀ tó ṣáájú ṣíṣe ìwúyè fún ọba tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn, Ọmọọba Tèmítọ́pẹ́ Oyèkúnlé Oyènúgà, gẹ́gẹ́ bí Mọ̀gòsù ti ibùdó Ògbó ti parí pẹ̀lú àṣà ìbílẹ̀ Ìpodò. Ìlànà náà bẹ̀rẹ̀ ní ọ̀sẹ̀ 2 sẹ́yìn pẹ̀lú àṣà ìbílẹ̀ Ilétẹ̀, tí ó sì parí pẹ̀lú bí àwọn ènìyàn pàtàkì láti ọ̀nà jíjìn àti tòsí ṣe bu ọlá àti bọ̀wọ̀ fún ọba tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn. Ìfẹ́ Olúwa Àṣàolú wà níbi ayẹyẹ náà, ó sì jábọ̀ ròyìn. Àmọ́ àmẹ́kọ̀ọ́ ìròyìn náà wà nínú ìwà tó ń bọ̀. Ọba tuntun ti ibùdó Ògbó ní ìjọba ìbílẹ̀ Òdògbolú ní ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti gbé adé lé lórí lẹ́yìn ìparí ọjọ́ 14 àṣà ìbílẹ̀ tó jẹ́ dandan Ilétẹ̀ àti Ìpodò. Ọba tuntun náà ni Ọba Oyèkúnlé Oyènúgà. Anthony Gadonu jábọ̀ ròyìn pé adé tí wọ́n gbélé ọba náà lórí jẹ́ àmì ìparí àṣeyọrí gbogbo ìlànà àṣà àti ìṣe ìbílẹ̀ ṣáájú kó tó bọ́ sórí àpèrè. Àwọn amẹ́kùnrin ìròyìn náà wà fún yín nínú ìròyìn wa tó ń bọ̀. Ilé ẹjọ́ gíga ìjọba àpapọ̀ tó kalẹ̀ sí ìlú Àbújá ti sún ẹjọ́ tí wọ́n pè fi dá igbákejì ààrẹ tẹ́lẹ̀ rí Àtíkù Abubakar àti olùdíje fún ipò ààrẹ ní ọdún 2023 Peter Obi lọ́wọ́ kọ́ láti má díje dupò ní ààrẹ nínú ètò ìdìbò ọdún 2027. Ẹgbẹ́ àwọn aṣòfin àtijọ́ ní orílẹ̀-èdè ló pe ẹjọ́ náà tí wọ́n sì dìrẹ̀bẹ̀ sí ilé ẹjọ́ láti dá.
Àwọn olóṣèlú méjèèjì dúró láti má kópa nínú ètò ìdìbò ọdún 2027. Ètò náà ni wọ́n tún mú ẹnu bà àjọ olómìnira elétò ìdìbò nínú ẹjọ́ náà, tí wọ́n sì rọ ilé-ẹjọ́ pé kó pàṣẹ fún àjọ olómìnira elétò ìdìbò láti yọ orúkọ Àtíkù Abubakar àti Peter Obi kúrò nínú ìwé ìdìbò. Ilé-ẹjọ́ ti pàṣẹ pé kí àwọn olùfi ẹjọ́ sùn ṣàlàyé ìdí tí wọ́n fi gbé ẹjọ́ náà wá síwájú ilé-ẹjọ́ nígbà tí ilé-ẹjọ́ yóò máa gbọ́ ẹjọ́ náà ní ọjọ́ 24 oṣù kejì ọdún 2026. Ìròyìn fún ti àṣálẹ́ òní kò ní jù báyìí lọ. Ayọ̀mídé Ògúnkànmí lórúkọ oníròyìn títí di ọ̀la, ó dàárọ̀ o.